Yeah. Hello. Hello. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́. Ẹ kújọ́ mẹ́ta. Yes. Àdúpẹ́. Ṣé àlàáfíà ni? Ẹ mo ń bọ̀ láti ibi iṣẹ́ ni. Mo ń bọ̀ láti ibi iṣẹ́. Ah, òtútù yín ni ò dáa o. Ẹ pẹ̀lẹ́, ẹ mo fi $200 ránṣẹ́ sí yín o, pé kẹ́ ẹ fi ṣe ọdún. Ẹ ah, $200 kéré. Ẹ bọ̀dá mi, ẹ ní soríire, abólórí burúkú níyìn ni. Ẹ temperature ní ọ̀dọ̀ wa nísìnyí ó ti wà ní 10 degree, 10 degree ní temperature wà níbí. Ẹ̀yin ah, àsọlórí burúkú nìyí. Mo ẹsẹ̀ ń bọ̀ láti fi ṣe láti alẹ́ àná ni mo ṣe wá délé lé nísìnyí. Tí n bá ti jẹ ẹ̀bà tán, màá tó bọ́ sínú mọ́tò, màá tó padà síbi iṣẹ́ mi. Kò tó. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ padà. Àsọlórí burúkú tiẹ̀ níyìn. Ẹ ah, ẹ má bínú pé mo pè yín lórúkọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ah, òtútù nílé ìpààyàn o. Kí n wọṣọ mẹ́ta, kí n tún padà síbi iṣẹ́. Ah, bọ́dá mi, ẹ mi ò rò pé lè sórí rẹ mọ́ o. Kí ló dé? Àánú mi ò tiẹ̀ ṣe yín. Ẹ mọ̀ pé mi ò ní ìyá, mi ò ní bàbá. Ẹ̀yin ara bàbá dàda ò yá. Kí ló ṣe wọ́n? Ah, Ọlọ́run á fún wọn lálàáfíà. 200,000, 200,000. Ah, ẹ yá kí bàbá dàda ó kú o. Ẹ yẹ bàbá dàda ó kú. Kò sí ní tí mo fẹ́ ṣe sí. Bí mo ṣe wà yìí gan, gbogbo ọwọ́ mi báyìí ló ti ká bí ìgbà tí bí sẹ́ríkì mẹ́kútúrú. Ọ̀dà ọ̀dà bọ̀, ń máa pè yín padà, ń máa pè yín. Ẹ jẹ́ ọmọ gbàgbé o. $200 tí mo send, ẹ bá ń send ẹ padà. Ẹ ṣé, ọ̀dà bọ̀.